الذي أثنى عليه الله.
Ó ti ká mi lára jù. A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ààwẹ̀ ò tí ì yẹ kó gbò ọ́. Ẹlòmíì ò dúpẹ́ jákè. Ọba tó jàre wa ní gbogbo ọ̀nà. Ọ̀nà ní kò fún ọ ní nǹkan kan o, kọ́ máa ṣagídí ìyà. Àmọ́ fún ọ ní tí ò fẹ́ lòmíì náà. Nǹkan tí ò jí ọmọ bọ́lọ̀ ń kẹ́ ọ. Ayé aláyé lọ ń wò. Kò jẹ́ o ráàyè wo tara rẹ̀. Bí wọ́n ti ranjú báwọn kan kan wò wọ́n náà. Olùkọ́ àti ẹ̀dúgbẹ́ fọlọ̀ dáadáa náà.
جعل النعيم لمن يحب محمدا فهو الذي أثنى عليه الله، فهو الذي أثنى عليه الله.
Mọ́gàjí. Tí a bá wo òǹkà wa tí a gbà wẹ̀ lọ́dún tó lọ. Bọ́lá bá dá padà ká máa tún wò. Ẹ̀rọ wọlé kọ̀ kẹ́kẹ́ wo yẹn tí ò sí mẹ́mọ́ lónìí. Sàárè wọn ti lékún níbẹ̀. Kò wu Ọlọ́run kó pa àwa ni.
الحمد لله.
Kí la gbé fún? Ẹ̀sìn wo la máa sìn? Ntá ń lé ká kò já rántí tiẹ̀ mọ́. Ọba tí ń sìn ata náà ń sìn. Bàbá tajà á gbowó àtúnjèrè. Kí ni ń gbà lórí ojú tá a fi rí náà? Bọ́dọ̀ bá ní kó máa já bíìlì ojú fún wa, á máa díjú rìn ní. Gbèsè ó ti pa wá.
يا نور قلبي في رضاك سعادتي.
Lẹ́nu bàtà ń lo mọ́tò yìí, gbèsè táyọ̀ ti fẹ́ pa ọ́. Tó.
وسرور نفسي بالذي ترضى.
Ẹbí mi ṣàpàrọ̀ ẹsẹ̀ wa rí.
الله.
Tọ́lọ̀ bá fi ìrìn tó ti rìn láyé hàn, ó kọjá rìn mọ́tò. Níbi ká máa rìn káàkiri ayé. Kí láti ẹbí ń sin náà gẹ̀? Ìrìn wákàtí 5. Gbà náà wá ń kọ́. Àwa tiẹ̀ sí ẹ̀yìn. Àwọn màláíkà kan bẹ wọ́n ká bára báyìí ni. Ọwọ́ wọn ní wálẹ̀ tálíkì àwọn òfìdé.
الله.
Ẹ̀yin ìyá wa, mo fẹ́ kẹ́ gbọ́ mi yé lónìí. Àmì ò máa tẹ́ máa dúpẹ́ sí. Òun akọ́lé bíi tí lágbájá náà ronú sí. Ṣèbẹ́ ni ó kọ́lé ló wà nù sàárè o. Ọwọ́ akú lórí oore tí ò ní máa bẹ lọ gbére. Nwara ru mọ́tò lágbájá síbi kó sí lájọ gùn kẹrẹ.
Ó sì ládọ̀gùn báyìí.
Bàbá kò tó rò. Èwo làágùn tá à ní sọ̀kalẹ̀ mẹ́.
Láà ní sọ̀kalẹ̀ ń bẹ̀.
Ilé wo làáwọ̀ tá à ní bóde tó ju sàárè lọ.
Ojú sàárè lọ.
وسرور نفسي بالذي ترضى، وسرور نفسي بالذي ترضاه.
Ṣé ẹ rí ẹ̀kọ́ mọ wáyé báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Àyà ti mọ Ìsìláàmù àsìkò tí wọ́n ní tẹ̀lé. Àmọ́ da lóúnjẹrẹ wọ́n yé tẹ̀ ẹ́ lásìkò ọwá sí lákè.
Àwọn láké.
Alákè.
Àwa ni.
Mo ti ń pariwo ibi tí ti ń sáré bàtẹ́ bá bàbá yìí ni.
يا سيد الكونين يا
Látàárọ̀ àná mo ti kú lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Mo parí tafsir. Ìsun ọ̀fà dákun photographer yàtọ̀ fẹ́ yà ọ̀rọ̀ ní ògbà báwọn.
يا بدر الدجى.
Ó sì dalẹ́ kí n tó tún wọ ọ̀fà padà wá.
Bẹ́ẹ̀ni.
يا بحر جود.
Láti lọ sí wá sí alẹ́ mo sì gba àwẹ̀. Ọlọ́run yọ̀ǹda pé tẹ̀ ń kí ẹ má gba àwẹ̀.
Wọ́n gbàwẹ̀.
Ẹni tí òkè gan tó bá sùn bẹ́ẹ̀ bá jí yóò máa ṣépè ní.
Wọ́n máa ṣépè ní.
يا بحر جود.
Ṣùgbọ́n tó jẹ́ kí n máa ṣe báyìí ká kò yáwó èèyàn bí sì pàdé Ọlọ́run nígbà mi lẹ́rù.
لا يكف عطاؤه.
Bàtà kan wá bá mi ní ọ̀sẹ̀ tó lọ ẹ̀já wàhálà rẹ̀ yìí pọ̀.
Ọ̀pọ̀.
Mo ní tó lọ́n fún mi náà pọ̀.
Ọ̀pọ̀.
Kódà gbogbo tí mò ń ṣe yìí n tí ì pé ìwọ̀ tó lọ́n fún mi tó. Ẹ jẹ́ wọ́n jókòó torí Ọlọ́run. Torí Ọlọ́run mo ti fi torí Ọlọ́run kọ́.
يا بحر جود لا يكف عطاؤه.
Ìwọ tó o bá ronú bí mo ṣe rò ó pé ọ̀sìn Ọlọ́run tó bó ṣe kí ọ tó ọ̀nà Allahu Akbar.
Allah.
Kò sọ bẹ́ẹ̀ ní tiẹ̀. Mo ní ẹ jẹ́ wọn ó jókòó. Mo ní ẹ jẹ́ kí wọn ó jókòó.
Ó jókòó.
Ẹ̀yin ó yẹ káwọn ọmọdé náà ó dìde. Sọ́dún àti ẹ bá nà yín ni. Mo lọ alo ayédè. Nǹkan mà dé. Àbẹ́ẹ̀rí ni alo ayédè. Tó bá ṣèjọ́ ni àgbàlagbà ó yọ ọ́ jòkó. Ìta lóde yìí náà ọlọ́sàmọ̀jì ló bàjẹ́.
Àmín.
Ẹ kọjú sí mi.
يا سيد الكونين يا بدر الدجى.
Alájà wàmọ́d. Ṣèbí táyì fẹ́ máa ṣe nì.
Bẹ́ẹ̀ni.
Kálukú náà máa ti ń ṣe.
Wọ́n mọ̀ ọ́n.
Olówó níyì gan-an.
Níyì gan.
Àmọ́ olówó tí o bá ti rí náà rí Ọlọ́run, àwọn ò rí náà rí.
Àrínà rí.
يا بحر جود.
Ọ̀bùn anífìlà ní káwọn ará máa lò ó. Kí lọ Ọlọ́run tó fún wa lórí kí lọ ní kò sí.
Kí ló ní kó ṣe? Lórí.
Bí o bá sórí ibo iṣẹ́ òní fìlà ó sì lára wa. Ìyẹn lè jáde láì dé fìlà, ìyẹn lè dé fìlà láì lórí.
Bẹ́ẹ̀ni, kò ṣeé ṣe.
يا بحر جود لا يكف عطاء.
Àmọ́ ẹ̀ ń wú Ọlọ́run lórí okùn tó jẹ́ compulsory bí fúnra mi.
Allah.
Okùn.
Ó kàn.
Ẹ̀ bá ṣe mí atẹ́gùn nísìn. Ayanu ayamu kalẹ̀ ọ̀rẹ́ àbá àfọwọ́ rẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó lọ oxygen ẹ lọ bèrè tó tún wọ́n rí.
Kàn ló mọ̀.
Ṣùgbọ́n òkú lọ oxygen rí. Òjò fárú ọ̀nà. Tí ọba ilé yọ ṣẹ́jú kan ó kù ni.
Ó kù ní.
Ọ̀sìn lọ́lọ́run sórí. Sọ fowó ra atẹ́gùn. Ìwọ bá lọ oxygen ọmọ hanrun wèrè. Àmì ìfowó tọ̀ ni.
Ó fowó tọ̀ ni.
Ètò sùnmọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ dì mọ́ ìtọ́ tù sí i la.
Tó ṣe lára.
الله أكبر.
Wọ́n máa ṣírò iye kọ̀ọ̀kan bá ẹ ti jẹ́ gbèsè tọ́kalẹ̀. Torí kí ni tiẹ̀ tí wọ́n lábẹ́ gbèsè ni.
Gbèsè ní.
Ẹ máa wo ẹni lágbájá kọ́lé jù mí lọ. Ọ̀ ṣe sunkún ẹ tó lẹ́sìn jù ọ lọ.
Lẹ́sìn jù ọ lọ.
Àbí ẹrù wo làárù tá a lè sọ.
Àní sọ.
مولي اليتامى والأرامل كافلا.
Èmi ò mọ tó ṣe fọ́lọ́hún. Ládàá sàmà ìyá lónìí.
Wọ́n máa ya lọ ní.
من للقيامة
Ẹ̀sìn àmì.
شافعا إلا هو.
Mo fẹ́ tọ́ ọkọ̀ gẹ́gẹ́ lẹ́nu. Alájọ àti ẹ̀rí Chief Ahmad Raji ẹsẹ̀ ẹ̀rí. Ẹ̀gbẹ́ ògbé kọ́ọ̀lù nísìn. Ọ̀nà pè mí láti Mọ́kà.
Àwọn ni.
Ta ló lè mi sọmọ sẹ́yìn? Ọ̀ lè mọ̀ mí torí ọ̀tí ìdókè.
من لليتامى والأرامل كافلا.
Àwọn tíìmù wọn fẹ́ẹ́ dé nísìn.
Fẹ́ẹ́ dé ní
Kódà níjọ́ Tuesday tí ń bọ̀ yìí. Ààfin ọba wa ní ti ṣe wá sí. Èmi wọ́n jọ wà lọ́dọ̀ kábíyèsí Olúbàdàn níjẹta ni.
Olúbàdàn níjẹta ni.
Wọ́n ti pàdé wọn nísìn.
Bẹ́ẹ̀
Wọ́n gbé mọ́tò kan bíi tó ní rẹ̀ báyìí jáde báyìí.
bẹ́ẹ̀.
Àwọn sọ̀rọ̀ wọn náà ní mítìrì lọ́balọ́ba nìbàdàn.
Lọ́balọ́ba nìbàdàn.
Ó tún ní ìmọ̀ yẹn bá ní.
من بالقيامة
Ẹ máa ń dákọ̀ sẹ́yìn ó wà lára tèmi tó jókòó yìí.
شافعا إلا هو.
Bàbá mi bá jókòó tì í mọ́. Tó kábíyèsí Ládọjà ló máa déètì ni.
Bẹ́ẹ̀ni.
Pé asẹ́yìn fẹ́ ṣe kan báyìí.
Fẹ́ ṣe kan báyìí.
Ó láṣẹ ti gùn ún.
Ó ti gùn.
Àwọn òkè ó níbi ká máa rí ọba fín wọ́n lọ́mọ wàhálà tiẹ̀. Ẹnìkan náà mo á kúnlẹ̀ kí ọba kò yẹ kí n kúnlẹ̀ wọ́n ní wọ́n bí ọ níran tó ga ni.
Bẹ́ẹ̀ni.
Ta ni?
Tani
Ẹ̀sìn ń bẹ, àpọ́nlé ń bẹ.
ń bẹ
Àwọn kan bẹ lórílẹ̀ ayé ọ̀gbọ́dọ̀ rí ẹ fín. Ó wà lọ á jẹ́ náà, àní kúnlẹ̀, àní ṣe kínní. Bàtà jáàkì ọkọ̀ sórí òru lọ sí jáàkì ẹ̀.
tó ìkúnlẹ̀.
Bọ̀tọ̀ lè kúnlẹ̀ fún yẹn, sáà kúnlẹ̀ fún ni.
Ọ̀pẹ ní etí dùn.
Àbí kí lẹ̀ ń ké fáwa? Àwa tá a ṣe fáàrí tayọ kéwú. Bẹ́ẹ̀ ni, àtọ̀lẹ̀ lórí àfáà lèmi.
Bẹ́ẹ̀ni.
من لليتامى والأرامل كافلا.
Mo ní yóò làjà lọ fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ìmílẹ̀.
Ntẹ́mi rí kí ọ̀tọ̀ tó rí kí ọ̀tọ̀. Má jẹ́ ó díjà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kólúkálùkù wà ní péjì ẹ̀ ọ̀ sì lè dájọ́ mi láyé tó náà tí. Ta ló sọ pé ọ páàsì lálẹ́ kìí á mọ̀? Tẹnu rẹ̀ wá gba owó nǹkan. Sọ́nà ti gbà ọ́ lẹ́rú sá. Ìrìnwó lọ kí ju tẹgbẹ́ lọ kí tiẹ̀ ní 50. Àṣùbà rẹ̀ lóòótọ́ ọ̀nà fẹ́ dàgbò orú ọkùnrin. Mo ti ń sọ ọ̀rọ̀ tí mo ti wà lẹ́sìpẹ́sì.
من باليتامى والأرامل كافلا.
Bí sìn pé kábíyèsí ara ti ní ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Fi mí lẹ̀ pẹ̀lú ọba tó dá mi.
Ìmílẹ̀.
Ọba faramọ́ tiẹ̀ tó ń gbé ká. Ọ̀lẹ́kúnlẹ̀ fún yẹn ta àmọ́ ìyàwó rẹ̀ bínú ọkúnlẹ̀ fún ní yàrá.
Kúlẹ̀ fún yàrá.
Pé dákun tó ní kó ọfẹ́ ṣe nígbà tó ní ọ́ láti.
Dáàbò. Òun náà sìgásìgá.
Àwa yẹn pretend. Èmi ò ní ọmọ ṣe tó ń ṣe wọn ló fa àlùbáríkà sí.
Fún àlùbáríkà sí.
Ṣùgbọ́n má cross sọ́dọ̀ tèmi.
Bẹ́ẹ̀ni.
N tí ń ṣe iye mi tẹ́ bá tiẹ̀ kọ̀ dẹ́ màá fà kì í ṣe àwa tẹ́ ẹ bá nínú iṣẹ́ àfà yìí.
Bẹ́ẹ̀ni, tààrà wọ́n jìn síra wọn gan.
من بالقيامة.
Mo wá bí ọmọ nǹkan ọmọ ọdún mélòó? Wọn lọ́mọ 35 ni. Mo ní 41 tí mo bẹ̀rẹ̀ wá sí ni.
Allahu Akbar.
Mo ò tí ì fẹ́ ìyá rẹ̀.
Ìyá ẹ̀.
من بالقيامة.
Ohun tá a fẹ́ mójútó pọ̀ táyọ̀ ká máa da Ìsìláàmù rú.
Ọ̀pọ̀.
Bóòlù ẹni tí ò gbẹ̀sìn ó sì gbẹ̀sìn.
Àbí?
Kò é ṣe tó wà ní yàrá náà tó máa pé wọlé mọ́. Ará àtàrà àti ìrí kó wọlé.
Bẹ́ẹ̀ni.
Àti ìrí ará àta kó wọlé.
Wọlé.
Ẹ̀ tó ń gbọ́ nìkan kó jáde.
Jáde.
Bóòlù ní òsèkún.
Ládùúgbò àwọn tí wọ́n bẹ́ẹ̀ dà.
Gbogbo tó jẹ́ túláàsì, ìrun, ààwẹ̀, kálọ̀ Mẹ́kà, káyọ̀ sàkákà sí ájíbẹ̀ kọ́ni ni.
Ìran ààwẹ̀. Mẹ́fà. Bẹ́ẹ̀ni.
Bó ṣe jẹ́ òkú márùn tó márùn ògbé lọ́dọ̀ ẹlòmíì.
Ìlọ́dọ̀ ẹlòmíì.
Ìrún lọ rí kí déédéé ṣé bẹ́ẹ̀ kọ́ ni kọ́mọṣẹ́ ara rẹ̀ sì pé ẹlòmíì ò ráwẹ̀ gbà Ọlọ́run ni ò fún gbà.
Bẹ́ẹ̀ ni. Pé. Bẹ́ẹ̀ ni.
Gbogbo tí òfin lè gbà wẹ̀ ló kọlù.
Kọlu.
Ògbó ti yẹ níbẹ̀.
Yẹ.
Ògbó ẹlòmíì yẹ níbi mọ́kà.
Ọkà.
Kódà bí wọ́n fún ọkùnrin kan kò sínú àkọọ́lẹ̀ ni sáà ní kì í ṣe mùsùlùmí mọ́.
Òní kan. Bẹ́ẹ̀ ni. Àṣẹ.
Ògbó ẹlòmíì tí wàá ayọ̀ sàkà ẹ ń sàrà ló pọ̀.
Lọ́pọ̀ jù.
Àwọn ògbó gidi sì náà ń dákọ̀ wọ̀nyí. Orí ò lè ju kókó lọ, kókó ò lè torí lọ, orí níbẹ̀ kí kókó tó sọ.
Allah.
Ọlọ́run tó wà lè yọ̀ọ̀dá àwẹ̀ bó sì lágbára tó pé kùtì wà lẹ́kùn mọ̀ sọ́yà.
Àwẹ̀.
Ó wá ní ẹ̀ tí ẹ̀ bá tún lágbára ẹ̀ máa bọ́ yẹn síbi ká kíyàn láti wọ̀ náà.
Bàbá yẹn
Ọlọ́run tó lè yọ̀ọ̀dá àwẹ̀ bó ṣe tó nígbà tó ọ̀ lè ṣe mo yọ̀ọ̀dá rẹ̀. Tí mo sọ fọmọkùnrin yẹn, mo ní ẹ má ṣe wọ́n sàn wọ́n sàn. Tó o bá lè ṣe ẹlòmíì lè ṣe, ntẹ́lómi ò lè ṣe ìwọ náà lè ṣe kálukú Ọlọ́run ò pin dọ́gba.
Bẹ́ẹ̀ ni. Ṣe.
Sáàkì tiẹ̀ kọ́ pàdé Ọlọ́run láyọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo kí bàbá wa Asẹ́yìn.
Bàbá sẹ́yìn sí o.
Kí lẹ pè ní ìsìn? Àwọn kan tó ń takò. Ẹ kò sí ti ń jẹ́ kábíyèsí mọ́ lọ́wọ́.
Ọwà.
Ọlọ́run nítorí èyí mú yàn. Ẹni kí n mú díẹ̀ wá. Àwọn tí ń tí ó kọ kèfèrí kó tó gba Islam, wọ́n jẹ́ tán wọn ò yí padà. Kíkẹ́ mọ́ Sahara, kíkẹ́ mọ́ Kìlá. Ó kọ tí ń jẹ́ nígbà tí wọ́n ti gba Islam. Wọ́n ń jẹ́ ẹ lọ, ànábì òsì lù ẹ́.
Sallallahu alaihi wasallam.
Tọ́lọ́ kọ̀ rẹ ni kò sí parun.
Ìdí parun.
Bẹ́ẹ̀ bá tún ẹ̀ tún ní kíni.
Kíni?
Àwọn tí mú kọ́kọ́rọ́ Kàábà lọ́wọ́ ìran wọn yìí ṣe mùsùlùmí.
Ẹ̀sìn Mùsùlùmí ìran wọn.
Nígbà tí wọ́n á jagun wọ Mọ́kà, àwọn àgbà kọ́kọ́rọ́ lọ́wọ́ ọ̀ràn wọn. Ànábì wa dọ́nà ní gbogbo kọ́kọ́rọ́ wa. Wọn ní ọlọ́lá kò sí ní. Ẹ lọ dá padà fún ọ̀ràn tó ní. Tó bá dọdọọdún, a máa gbà, a máa fún wa padà. Tó ìran wọn lónìí. Ẹ tún yí padà.
Allah. Ìmọ̀lá kọ́lẹ̀.
Lóbi aya inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha fa idha hakamtum an tahkumu bil 'adli.
Wọ́n ṣàlùkọ́ làwọn.
Ntóbi aya nù.
Ayọ̀ nù.
Ànábì ò ṣe gbà pé ọwọ́ àwọn tó wà wọn ò mọ́ tó lè fún wa padà tó ti pé wọ́n ṣe mùsùlùmí. Wọn mọ̀ tẹ́lẹ̀ mi mọ́.
Àgbàdo yẹn.
مولي اليتامى والأرامل كافلا ما بالقيامة شافعا إلا هو.
Al-Mudir Al-Makaza.
بالقيامة
Ẹsẹ̀
شافعا إلا هو.
ẹsẹ̀ ẹ má jáde àwọn jìnnà sí mi, bó ti yẹ ká máa kíra wa nù.
Ẹ dákun, ẹ dákun.
Akọ́ra wa lé dáadáa, irú kíkí tó dáa nù.
Àwọn tí bàbá nù.
Ṣé yóò mú àwọn náà? Ẹ tó kọ́ wa dúró àwọn sàmárì ní kéwù. Ṣètò ló wà bí? Ẹ ní sòfò.
آمين.
Àmín.
من بالقيامة شافعا إلا هو.
Bàbá Ọlọ́run ṣe ẹ̀yin bú mọ̀lẹ́dẹ́ yìí.
Ẹdí yìí
Fatihu Maka lọ́tà nàbì jagun wọ Maka sẹ́.
صلى الله عليه وسلم.
Kọ́kọ́rọ́ ẹ̀yà wa, kọ́kọ́rọ́ tí a fi ń sí Kàábà, ó ní ìrántí mo lọ, ìran wọn ní mo lọ́dọ̀ ní.
kò ní ìran wọn ní.
Oyè tí a máa jẹ́ ìran wọn nù. Àwọn ajagun gba kọ́kọ́rọ́. Ànábì ní bolówó àwọn láti mú tẹ̀lé wọn lọ́la kò sí ni.
Kò sì ní
Inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha idha hakamtum an tahkumu bil-'adl. Ẹ̀dá padà fún ẹ̀ tó ní.
dá padà.
Ọ̀rọ̀ Islam nísìnyí bá a ṣe kó èèyàn wọbẹ̀ bá a bá fún ọmọ lóúnjẹ àníbẹ̀rẹ̀ pẹ̀lú òkèlè ńlá ọ̀nà fúnra fàya láti gbé àwọn èèyàn débi tí wọn ò dé tẹ́lẹ̀ kí ẹ̀ díẹ̀ lẹ́ẹ̀ máa nù wá kí sẹ́ bàbá ṣèyí Ọlọ́run ti kọ́ ọ́ táwọn sọ pé Ọlọ́run ti páàsì wọ̀.
Nísìnyí. Àbí?
Ọlọ́run sì tún kílárí báyìí ó ní iná lọ aláyà fúnfẹ́ àwọn yìí kàbí Wa yaghfiru ma duna dhalika liman yasha. Ó lẹ́sẹ̀ tí ìbá ti ń ṣe ẹbọ, ó lè forí ẹ̀jẹ̀ tó bá wù. Bàbá ntọ́rù tún ní túlò ní. Wa man yushrik billahi faqad dalla dalalan ba'ida. Kí wàá mú wa túwìtì, mo kí ọba ìmáàmù wa àgbà. Ẹ ṣe dáadáa tó. Ẹ jẹ́ kẹ́tọ́ kílẹ̀. Bàbá dáadáa.
Dáadáa.
Ọlọ́jọ́ máa wà dáadáa.
آمين.
Bá a mójútó bàbá.
آمين.
Àmì ìṣe wa lẹ báwọn. Wọ́n ní ẹgbẹ́ ìmáàmù lè. Ọlọ́run ṣe ní ìmáàmù kó lè bá máa bẹ wájú náà ni. Inú wájú náà ń pè bẹ́ẹ̀. Mo káwọn èèyàn ńláńlá nù lú.
Ńlá lòlú.
Mo kí wọn, mo ti kí bàbá wa ẹsẹ̀ sẹ́bẹ̀ kọ́ kí bàbá wa rí wọlá. Mo kí èèyàn ńláńlá ńlá ìlú Ìsẹ́yìn. Ìlú Ìsẹ́yìn.
Ìsẹ́yìn.
Ìlú tẹ́ ń sin ẹ̀yìn fún ànábì. Sí ẹ̀yìn kékeré gbọ́ bẹ́ẹ̀ tiẹ̀.
جعل النعيم لمن يحب محمدا فهو الذي أثنى عليه الله.
Ẹ bá wí.
فهو الذي أثنى عليه الله.
Ẹ bá yóò bá ànábì ọmọ ẹ̀ka sí ni.
فهو الذي أثنى عليه الله.
Ọ̀ wí dáadáa.
فهو الذي أثنى عليه الله.
Mo fẹ́ ka ọkọ̀ ọkọ̀ yín jáde ni. Ó wà níbi ìmòrí lẹ́ẹ̀kan.
يا نور قلبي.
Alhaji Abdulwasi Adeniyi Aremu Wamod Jama Aljaza'u min jinsil amal. Bọ́lá bá sẹ́yìn lẹ́sàn-án nínú tó ṣe láti mẹ́sàn-án fún. A sì kí ẹ̀yin tẹ́ dọ̀nà rú.
Bẹ́ẹ̀ dá ọ̀nà rú.
Sọ́dọ̀ ẹ̀jẹ̀ ń gbọ́ báyìí. Báyìí ni kò máa ṣe o. Àyẹ̀ burú, ee wàhálà rẹ pọ̀. Bẹ́ẹ̀ ni àjọ kálukú ń dá. Ń tá a bá sì ń dá lájọ náà kú.
Láàbò.
Ọ̀rọ̀ ìsọ̀bà alábòsí. Àwọn náà lọ́sìn pamọ́ fọlọ́run. Ẹ̀yìn àwọn olówó ìsábà rí báyìí.
Rí báyìí.
Fáàtì lẹ́gbọ̀n. Ẹ̀yìn wọn ìsábà rí báyìí.
Sábà rí báyìí.
Wọ́n ní àjọ tí a dá fọlọ́run. Àmọ́ àmọ́ o, kíní kan da àwọn àtọ́lọ́pọ̀ tó dùn mọ́ lọ.
الله. يا نور قلبي في رضاك سعادتي.
Ìbá àbá kan tó tó báyìí. Ṣèbáyìí wọn láti kọ́ àbí? Nínú nǹkan rẹ̀ sì láti kọ́. Ó ti sórí rẹ̀.
وسرور نفسي.
Tí ẹ bá rí àwọn olówó tí a fara pa, ẹ̀yìn wọn yìí gbòòrò tójú ayé wọn.
الله.
Kò ní rí dáadáa sí wọn lẹ́yìn wọn toró ti ṣàbòsí.
Ṣàkóso.
Làwọn tún ké Kùránì lórí. Náà sọ mọ̀ sábà kọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọmọ ìtú kan lẹ́bi lónìí.
Wọ́n pọ̀ jù.
Akíwọn akáwọn tiẹ̀ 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 ń jọ́ọ̀jì wọn. Ibi ni wọ́n ti máa há òdìdí Kùránì pẹ̀lú ògbó Ọlọ́run sígbà tó lọ.
وسرور نفسي بالذي ترضاه.
Mo kí wọ́n náà ti dé Alájà Khadija Khadija tul Kubra,
Ìjà gbòòrò.
ìyàwó ànábì.
صلى الله عليه وسلم.
Adéfàbí àbí Lady B, mother of the day. Ẹ̀rí bí tẹ́yìn ti di alága, ẹ̀rí alága gidi yàtọ̀ síbi tí obìnrin ti ń da onílẹ̀ tí ń gbọ̀n níbi ìṣẹ̀kẹ̀rẹ̀ ẹ̀ẹ̀kan lè ló jẹ̀yà wọn níbẹ̀. Wọ́n dọ̀ dé tébù báyìí, wọ́n máa gbọ́n ara ẹnìkan gbọ́dọ̀ wọ́n kó rẹ́rìn àwọn onídìí òfò.
Ìyá ní
Ẹ̀rí bí tẹ́yìn ti di alága ẹ̀rọ àwọn àti ẹ̀wá pàdé àwọn ojú tọ́lọ̀ ń fẹ́.
Lọ́fẹ́.
Mo kí n kú oríire.
Kí.
Ẹ máa bẹ lọ́ọ̀ irú alága yìí ni ká máa jẹ lọ o.
Máa jẹ lọ.
Èyàn máa bá ẹ débi kan tó para dáadáa ti ní o. Ẹ̀yin tẹ̀ wá ń bì mo lẹ́yìn obìnrin tẹ̀ ní láárí ń bì ẹ padà o.
Padà.
Bẹ́ẹ̀ bá fi oge lẹ̀ tó gé bá filẹ̀ àárẹ̀ pa ni.
الله.
Pa wàhálà tì kọ́ra yìí mójútó kìámọ̀.
Bá.
Ọ̀fẹ́ lówó ọtí lówó ìwọ tún lóge àṣejù.
Àbí.
Torí wàá tó a bá jóná bíi kábàdì kọ́ tó sinmi rádaràda. Bàbá ó níbi tí a ti gbọ́dọ̀ bá rúwa yìí ó ti ní ká yé ó yẹ wá sèmi ká fi ayé wá àlìkí àmà lókù.
Bẹ́ẹ̀ni.
Ìwà ká ẹ̀ kì í ṣe wá sí nǹkan ọmọ nké ẹ ìyá tó ti dáa fún bí àti ẹ̀jẹ̀ fẹ́ kó dáa fún yín ẹ lọ kọjú sọ́lọ́hún.
Sọlọ.
Ọlọ́run ní jẹ́ àjẹ̀bí.
Àmín.
Obìnrin tó dálé kọ́ kò mọ̀ mọ́ iye Ọlọ́run báyìí náà mi ò ra lẹ̀ dòní sẹ́yìn lọ́ fi ń yọ̀ lè jẹ́ ọmọ Ọlọ́run.
Báyìí.
Tí mo sì mọ́ ọ̀nà ṣe sí Ọlọ́run tó bá mi lẹ́rù jù ẹni kíni tó bá fún yẹn ní nǹkan lógójì ọdún tó ń bá rẹ̀ ó lè gbà ní wákàtí kan. Kò ní lára láti rí fásitì
Nílá láti gbà nǹkan yìí.
láti gbà padà ní ìsinsìnyí abẹ́rẹ́ wákàtí ni fín 1 million yóò sì gba mẹ́ta lójúmọ́ ní kí ló kó pamọ́ kò lè gbà lóṣù kan tí èyí lọlẹ̀ yóò ní flat tire nísìnyí.
Báwọ̀ wọ̀.
Ẹ̀rọ ti gba abẹ́rẹ́ 3 million ni wọ́n náà fi ń revive wọn. Ẹ̀mọ ẹ̀ tí ń pààrọ̀ gbogbo ẹ̀jẹ̀ ni. Wọ́n pààrọ̀ ẹ̀jẹ̀ lómi ìdẹ́bi ẹ̀kan náà yóò tún kú náà ni.
Náà ni.
A'udhu billahi ká máa lọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bàbá wa jòkó kí ní ìfẹ́ jù.
بسم الله الرحمن الرحيم.
Bàbá mi mú bá mi à èmi tí wọ́n express ń tẹ̀mí lọ. Ẹ kó lọ wí jèrè.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọn bá kí àyà mọ́ ọ.
بسم الله الرحمن الرحيم.
Àyà kan là á ké.
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام.
Anifak. Ẹ̀rọ kan kọjú síbí. Nifakul akbar anifakul asghar.
الله.
Ìsepò kí méjì ni.
Méjì ni.
Ẹ gbọ́, ọmọ tọ́ba ń bá bọ̀ Suratul Baqara yóò bá débi yukhadi'una Allaha walladhina amanu.
سيقول لك المخلفون من الأعراب.
Rárá, Suratul Baqara alif lam náà ni kò jìnnà sí bàbá. Yukhadi'una Allaha
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
wa ma kíni àyà bíi ni máa wo ni mo fẹ́ kọ̀ wo ni fi qulubihim maradun
في قلوبهم مرض
fazada.
فزادهم الله مرضا.
Ẹlẹ́kọ̀ọ́ ẹja tú àyà wò.
Wọ́n sọ
Àmín.
آمين.
Mo kẹ́yìn àfáà mi.
àfá
Ẹ̀yin àfáà mi lẹ jòkó yìí mi lẹ rán ká. Ẹ̀ tó bá sì ránṣẹ́ àtọ́ ránṣẹ́ jùlọ.
jùlọ.
Ìránṣẹ́ yín ni mo jẹ́ lábẹ́ bọ́lọ̀ ní kí n máa jẹ́ ká.
يخادعون الله.
Àkànwà tí ń ṣe kò kí ìsọ́nà.
Ṣe kò kí sọlọ́run.
Ẹ kọjú sí mi bí ẹni máa wò nù.
Àwọn wo nà
Nifaqul akbar. Ọlọ́run ra mọ́tò fún ọ báyìí. Àwọn ẹni kọ́ kó ìbọn kalẹ̀ kọ́ máa bọ́.
ọ̀gbọ́
Ògún ló rọ ọkọ̀. Ẹ dákun ẹ wo mọ́ṣáláṣí ẹ wo lọ bó ṣe fáìn.
fà
Ẹ wo lé Ògún bó ṣe rí.
dáadáa. Allahu Akbar.
Ẹ̀rí bí tẹ́ ń pè nílé Ògún ni.
Ìsìnkú lẹ́ẹ̀kejì.
A fi mọ̀rìwò sí i. Wọ́n máa gbé nǹkan tí ò dáa sí i. Sọ lè sún lọ. Ṣé tiẹ̀ tiẹ̀ pè nílé Ọlọ́run yìí náà sọ dáa?
Sọ́dà.
Ẹ wọlé Ọlọ́run tiwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ẹ̀rí ilé Ọlọ́run wa ni.
Ọ̀yá yìí.
Ẹ̀rí mọ́ṣáláṣí ni.
Ọ̀yá yìí.
Àbẹ́ẹ̀rí ilé Ọlọ́run.
Ọ̀yá yìí.
Ẹ̀rí bọ́lọ̀ tóbi.
يخادعون الله.
Wọ́n bá ṣe àdẹ̀jẹ́ fọlọ́run. Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ béèrè nísẹ̀yìn. Òun náà ní òjòyè mọ́ṣáláṣí o.
Òun ní
Ó fẹ́ tan Ọlọ́run tẹ́ lójú ara rẹ̀. Yóò tún wá joyè orí ibú ní kọ̀rọ̀.
gbọ̀rọ̀ ìwò orí ibú.
Bàbá àdínì yóò máa fìnánsì àwọn eléégún.
Àwọn eléégún.
Ọdọọdún ni yóò máa ra aṣọ eégún. Yóò sì máa kó ọrẹ́ wọ̀lú. Ọkọ̀ rẹ̀ wọ́n lọ fi bẹ pankẹ́rẹ́. Tọ́ba bá nǹkan jẹ́ Olúwa sanwó rẹ̀.
Wọ́n sanwó ẹ̀.
Àní ọdún tí mo tó dùn. Ẹ wo iye wọn ni.
Dáadáa.
Mọ́kà wo náà lọ? Tí wọ́n dé tẹ́lẹ̀ tó ń pàtẹ ọtí. Bẹ́ẹ̀ bá lọ mọ́kà tí ó gbà àbàjẹ́ kúrò lọ́wọ́ ẹ̀ kò rí àjì ṣe. Àjì wo ni wọ́n ń ṣe?
Láti wò.
والذين آمنوا.
Yóò tún wá máa tan àwọn tá à ń jọ ń sin náà bákan náà sáptì. Yóò máa tàn án. Ẹ̀yà wọn ní náà. Díẹ̀ àmọ́ ibi tó wà kálí bá ṣe sí ọ tó bá kú.
Báyìí bàbá sì sí ọ.
Bàbá sí ọ sí ọ lòdì sí ọgbà.
Bẹ́ẹ̀ni. Wọn ò sí gbà ọ́.
Bàbá ẹ̀gbọ́n bàbá sì sìn. Á lè sí ọ sí. Torí ọ̀jẹ̀ ọmọ ṣe jẹ́ fún àmọ́ náà ò ní sí ọgbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló lè fi nǹkan bò lójú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ lè fi bu Ọlọ́run tó dá wa lójú.
والذين آمنوا.
Dókítà ni Dókítà Gbóyèga Kamal Hussaini Èkó PhD.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Hajj tó wá lọ, Hajj tó lọ, ẹnìkan wá lọ Mọ́kà pẹ̀lú ẹ̀ lára àwọn tí mo mọ̀ tààrà náà ní ẹ̀yìn àgbà.
Tí lọ. Bẹ́ẹ̀ni.
Èsùbọ̀ ìjà lọ́wọ́ rẹ̀ rí yóò tún fi kọ́rùn. Ó wá ń sáré ní Mọ́kà.
Ó sáré ní Mọ́kà.
Lábá fóònù ní lábá kò jí Ọlọ́run tí ó dé.
Yóò dé.
Àsọ̀rọ̀ fẹ́ fi hàn án lórí tí ó dé. Ó ti wà kó ti kú Mọ́kà. Ló bá dé. Dọ́kẹ̀rin ló bá kú.
Yóò
Ó bá gbí fọ́dà. Gbogbo àfáà ìlọ bá mi sí.
Bá sí.
Sẹ́gbà tí ẹ dé ẹ ráì. Ẹ tún bọ́ lọ́dọ̀ tí Allah ọkàn má Jìde ni. Wọ́n ní tí wọ́n sọ̀rọ̀ àbá iná bàbá jẹ́ fowó yà lónìí. Ẹ̀yin kẹ́ ìgbé àwọn làwọn ò gbé.
Bí àwọn ni.
Bẹ́ẹ̀ ni kì í ṣe tà, kì í ṣe tà, kì í ṣe tà.
Tó ṣẹlẹ̀ ní.
Àlùmọ́ọ̀tò yá ṣe fún asitara kan.
الله.
Gbogbo ń tẹ́ wọ́n sọ ní mọ́lẹ̀ ikú ní òtù.
Ní òtún.
Ẹ̀yin mùnáfíkì. Náà lónìí bọ̀ ọ̀rọ̀ ìyá mi. Àwọn tí bá họ tó wá burúkú jù rẹ̀ ní kíni. Àwọn asùn wọn lẹ́sẹ̀, àwọn awọ.
Wọ̀.
Wọ́n nínú ọjọ́ àwọn káwọn tó lè géré èèyàn ó kọ̀kọ́ wọ̀ náà.
Ọwọ́.
Tí ó já kutukutu. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọn látago 12 sì wọ́n dago 4 ìrọ̀lẹ́. Wọ́n sì wá kún. Lọ́sàn-án kan sì ní ẹkún.
Lọ́sàn-án gan-an ni wọ́n.
Gbogbo ibẹ̀ ti borí tí ò bá dénú bẹ́ẹ̀ kéré pé.
Gbé
يخادعون الله والذين آمنوا.
Tó o bá ti ní tọ́ dàpọ̀ mọ́ náà tètè lọ yọkù lónìí.
Yọ́pò lénìí.
Lẹ́yìn Ọlọ́run kò sí bá mọ́.
Sí fáà lẹ́yìn Ọlọ́run.
الله.
Ẹ ti máa ń wá kẹ́ máa pàwọn kò ní lè sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìwé káàkiri ó dàbí kéèyàn pa mi. Ọlọ́run ti pọ́n mi. Àmín. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin míì náà.
Ọkùnrin míì.
Onímọ̀ pẹ̀lú mọ́sálásí. Àmọ́ tó bá dòrú tẹ́, ẹ bàrìbà. Ilé tẹ̀ wá. Ẹ̀tún wá rò pé ẹ̀tún lè tan Ọlọ́run. Ṣé tó sọ tó tún ṣẹlẹ̀ fún yín? Ìkànnì mọ́mù tí ń kí jímà. Tí ń kí jímà. Àṣọ ní sagbóni bàbá àti ẹ̀ máa wúkú. Méjì lẹ́gbọ̀n bí lónìí. Lábá lọ wú òkú ọmọ kan, ó ti láì tí ó wà ara lọ rẹ̀ torí wọn fura sí i. Èèyàn wá ń bọ̀ ló bá gbé òkú ọmọ ló bá gbé síkú báyìí.
Ń bọ̀.
Ó gbé tán sọ̀rọ̀ tán, ètò lọ ka agbára báyìí, òkú ọmọ ò jáde mọ́, ó lẹ̀ mọ́ ní ara báyìí. Wọ́n já wọ́n já tì. Òkú ọmọ àtẹ̀dá, wọ́n já wọ́n já tì. Gbàtẹ́ yẹn wá wọlé tó dé lè mọ́mù ọmọ kan jábọ̀ ni. Kò ní méjì. Ìkẹta, ó lè tó wá fowó lẹ̀ mọ́ṣáláṣí pé òun ní olórí ikú tó jù lọ. Ó lè ní bàbá. Òun tí mò ń sọ yìí ní Zamfara ló tẹ̀lé o. Ó lè gidi tí gbẹ̀mí èèyàn. Láti wá pa ẹni tí wọ́n pa, owó tó kàn ó lọ gbé pamọ́ sí itẹ́ nínú igbó. Ó wá fẹ́ lọ gbé owó rẹ̀ padà. Ló bá rí àáfàá àdúgbò wọn. Ló bá fa bọ́kẹ́tì lọ́wọ́, ó gbé àpò lọ́wọ́, ìyẹn ńlá. Ẹ já sọ̀rọ̀ àwọn àáfàá. Kí lẹ fẹ́ dàtẹ̀ lọ́wọ́ ẹgbẹ́? Sẹ́bẹ̀ ilẹ̀ ní ayé ò dáa, kí lè wàá mọ́yà? Àáfàá náà wà lọ dìdàkudà lónìí. Ẹ̀ ń fọtí fọ ọ̀kan jù. Gbogbo ọtí lẹ fi lu ẹkú, ẹ̀ lẹ́nu padé mọ́. Gbogbo ẹnu ti búlò bí sẹ́lẹ̀sà mọ́tò. Ẹ̀ wá rùn orí yín pẹ́pẹ́ sàlùwàlá. Omi àlùwàlá yóò máa rùn ọtí. Orí yín ti dọ̀tí. Gbogbo ògbénugun mẹ́rin yàrá yín gan ti ń bà. Ẹ̀jú bíúrì lọ. Ẹlẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run sì kiri ẹ̀ ṣubú bẹ́ẹ̀ tó ní wárápá. Wọ́n lẹ́mìí gbé abẹ́ ẹ̀ sì mú. Ẹ̀mí wo ni gbé ẹ̀yin alábòsí burúkú yìí? Àtẹ̀yìn obìnrin tẹ̀ sí lábẹ́ ọkọ tẹ̀ ń dá yín láàmú, tẹ̀ ń dára yín láàmú. Kí lè wá ká? Mọ́dàdù wo lẹ fẹ́ gbà? Mọ́dàdù wo lẹ fẹ́ gbà lára àwọn tọ́lọ̀ ń bínú sí? Gbogbo náà tẹ̀lé dá fọ́kọ yẹn ló máa pa ètò fáwọn. Ẹ máa dé abọ́ fún wọn náà ti sára lé orí yín. Kí lẹ fẹ́ dà kẹ́lẹ́ bá kó ọkọ lẹ́rù? Gbogbo bá dé jèrè.
Àkàrà kúnmọ́lá ó fàpò lọ́wọ́.
Ó fa bọ́kẹ́tì lọ́wọ́. Ó gbá kò lọ́wọ́. Ó lè tún wá ní wá gbọ̀kọ́ mọ́ yé ṣé wù ní ọ̀? Kí ló ní ṣe?
Ó gọ pamọ́.
Ó kọ pamọ́. Ó kàn gbé ọmọ tó ti jáde nínú àpò ni. Kí ni tó gbé lọ́wọ́? Ó wá ju ọmọ lọ́rùn sí. Ìlàjọ wà pọ̀. Wọ́n fomi rẹ̀ síra. Kò lè ní yé. Òun fọ́ lílò fi lórí ibú lòun. Ìkan ló pa ọmọ tuntun yìí. Tó jù lọ́rùn. Ó wá ro ẹ̀jẹ̀ rẹ̀ sínú omi. Ń wá fi ń wẹ̀. Ẹ̀jọ̀ wo lẹni Ọlọ́run kù sí?
La ilaha illallah.
Bàbá yẹn wò bó lọ wí.
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
Òkàmìlà bá Yorùbá nẹ́bì.
يخادعون الله والذين آمنوا.
Ẹ ṣe bẹ́ẹ̀ sì dìde fún bàbá subhanaka rabbil
العزة عما يصفون بصفتي وأتم الله جلاله الله جل جلاله.
Ẹ dákun bá mójútó kínní.
Ẹ wí dáadáa.
سبحانك رب العزة عما يصفون بصفتي وأتم الله جلاله. الله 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 جل جلاله.
Bàbá mu.
حمدا لحي دائم شكرا لرب الأرض.
Mọ́gàjí. Bẹ́ẹ̀ni.
صلوا شفيع جميعكم خير المخلوق محمد.
سبحانك رب العزة عما يصفون بصفتي وأتم الله جلاله.
Bàbá àgbà. Níjọ́ Tuesday, mo ń bọ̀ sọ́dọ̀ yín o. Bàbá yìí ti sọ bẹ́ẹ̀.
الله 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 جل جلاله.
Mo ń bọ̀ o. Ọ̀dọ̀ yìí sì ní ń bọ̀.
حمدا لحي دائم شكرا لرب الأوحد.
Kárí. Kárí.
صلوا شفيع جميعكم خير المخلوق محمد.
Ẹ bá wí ẹ̀dá ẹ̀ wí dáadáa.
العزة عما يصفون بصفتي أتام الله جلاله الله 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 جل
Ẹ wí dáadáa. Mágàjí ọmọ Ọ̀fà. Nílẹ̀ lè mọ́mọ́.
حمدا لحي الدائم.
Bàbá ni mo fún yín.
شكرا لرب الأوحد.
Ẹ bá fi sí.
صلوا شفيع جميعكم خير المخلوق محمد.
Mágàjí ìmọ̀mọ́ Ọ̀fà.
سبحانك رب العزة عما يصفون بصفتي أتام الله جلاله الله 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 جل جلاله.
Ẹ bá wí. Ẹ wí. Sẹ́ni tá a ṣe lónìí o. Bẹ́ẹ̀ ti nàró o, ó lẹ́rìí àbí ò lẹ́rìí? Ànábì sọ fáwọn èèyàn. Ẹ máa nàró fún ẹ má pa ọba mọ́.
هذا الجمال ولا يقوم.
Àbá kan bá nàró, bàbá àgbẹ̀kẹ́sì. Ó ló sinmi ní ẹ̀fẹ̀ tó ní rẹ pé
Ìrẹ́ pé
tó máa ti ń ṣe.
ọmọ tí ń ṣe
Ó wá fojú kan Ànábì. Tó bá ní ọmọ dìde fún un, orí tí ò wá pé ni.
قيامي
Azizi.
للعزيز علي فرض
Wàtárìkù.
وترك الفرض ما هو مستقيم.
Jẹ̀wárù làṣùwádìí bá wí kí n gbọ́.
عجبت لمن له عقل وفهم.
Mo gba tìlú ìpúpọ̀. Ṣé àmọ́tẹ́ tó dùn mọ́ mi? Ẹjọ́ yí ayé ká ẹ mọ yìí nǹkan tó fún yín. Àmì ìpín ìmọ̀mù ni wọ́n lè. Wọ́n mọ̀ wò pé sùpàrọ̀ rà lójoojúmọ́. Bí ò bá ní níyì Ọlọ́run ní fi síbẹ̀.
عجبت لمن له عقل وفهم.
Ó lọ sí lórí ẹ̀ pé sá.
pé sá.
Ó wá rí ànábì.
يرى هذا الجمال ولا يقوم.
Ọ̀wá nàrókì.
Ọ̀nà ro kí ó sí Ọlọ́run.
Ọ̀nàrókì.
Ọ̀nà ro kí.
Inú mi dùn báwọn. Bẹ́ẹ̀ tó ṣe pé ṣéwù inú mi tó dùn báwọn.
قيامي للعزيز علي فرض.
Wọ́n ní kí n nàró fẹ́ni tọ́lọ̀ ti pẹ́lẹ́ fáridùn alayya.
Ti pọ́nlé.
Ọ̀ràn ẹ̀yàn ni fún mi.
Ọ̀ràn yẹn ní fún mi.
وتارك الفرد
Ó dàtọ̀ bá jù mọ́mù lọ tọ́lọ̀ ní kí tí o bá ti kábàrà kábàrà kárí.
Ó jù wọ́n lọ. Wọ́n bára
Bí màláìkà ò bá ní gbọ́ ní Èkó. Tí o bá ti rùkú ṣe kí ni rúru tiẹ̀ kárí.
ما هو مستقيم.
Tí o bá ti gbára yín dì ṣe kí ni bá tiẹ̀.
pàtì ẹ̀.
Ọ̀sẹ̀ súyà lásán ni. Ọlọ́run ti gbé tò kalẹ̀ àwọn èèyàn kan tẹ̀lé ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ìmùnáfíkí ni sọ àbá. Now,
يخادعون الله والذين آمنوا.
fọlá yẹsẹ̀ ọ̀rọ̀ nífàkù kékeré wa ń kọ́. Ó ní tààrin àwọn èèyàn.
Àárín àwọn èèyàn.
Bàbá kẹ́ sọ ọ̀rọ̀ fún mi pẹ̀lú tọkàntọkàn ọlọ́mọdé ń ṣe o.
Tọkàntọkàn. Àmín.
Ọkọ̀ sí bí o ẹ̀ka òfin náà bẹ́ẹ̀ dákun. Ẹ dákun àwọn tí mò ń gba ẹsẹ̀ lórí ẹ̀fẹ̀ ó ti pọ̀ jù. Ṣùgbọ́n tí òjò ń sọ báyẹn ni pé lọ́ọ́ tí ń pàdé ọlọ́ọ̀lẹ̀ mi wò. Ó kéré tó ṣe wá sí mẹ́rin lójúmọ́.
Ojúmọ́.
Bí èsì ṣe fún 30 days nìyẹn. Ń sì sinmi ní ọ̀dà kásámú.
Bẹ́ẹ̀ni.
Ń sì gbọ́dọ̀ túnú. Ọlọ́run sọ pé ìgbà tí mo ti rán ọsẹ́ báyìí jẹun. Kọ́ lè bá a lè ké tàwẹ̀tàwẹ̀ náà ní ké bá.
Bẹ́ẹ̀ni.
وما يخدعون إلا أنفسهم.
Ó wá ku mùnáfìkì tààrin ara wa. Ẹ gbọ́, ẹ súnmọ́ mi dáadáa. Yáàtì áhùláhì bíwájìhìn wà áhùláhì bíwájì áhùn. Òun kẹ́ wá sọ̀rọ̀ fún mi, ọlọ́mọdé ó ṣe mi o.
Amina.
Kí n wá gbé fẹ́ẹ́.
Fẹ́ẹ́.
Kó wá dọ̀dọ̀ àwọn àti afẹsẹ̀lẹ́yà ọ̀tá yín.
Èyí tá a fẹ́ àdírẹ́sì lónìí ni. Tó bá wù ọ́ ṣe mùnáfìkì sọ́lọ̀, ṣùgbọ́n mọ̀ ìyá tí èyí jẹ́ ọlọ́ọ̀ tí ó máa nà yẹn tí ò ní mọ́rẹ́ lọ yóò sì máa rún wọn. Ọ́ sì mọ̀ pé ń rún wọn. A sì ní rí kòkòkò. Kò sì tún wá nílé. Pàṣán tèèyàn ní máa lé.
Bẹ́ẹ̀ni.
Pàṣán Ọlọ́run ní lé ọkàn bàbá ti rún ni.
Ilé àwọn kìíní.
Ó ti rún ọ kì. Ẹ̀sìn Islam fala yazalu ní Islam wa ahluhu minhum fi mihnati wa baliyya.
Allahu Akbar.
Wọ́n ní Islam ò ní sinmi pẹ̀lú mùnáfìkì.
Mùnáfíkí.
Wọ́n wà nù wàhálà ni.
Allah.
Mùnáfìkì ẹ̀sìn ẹ̀kọ́ tó ṣe níbí. À ń rí ọmọ mọ́sálásí tó jóye.
Ìjòyè.
Ọtún jẹ́ bòmí náà.
Ẹgbẹ̀mí.
Kò jẹ́ ní òrò jẹ́ ní egún. Aláwọ̀ kàlákìní.
Lákìní.
Àwọn sọ̀rọ̀ ilé wa o. Islam ti dé kò sọ̀rọ̀.
Sùúrù.
Ṣàríyàtù Mùsá.
شريعة موسى عطلت بمحمد.
Ẹ wí mọ́ni.
شريعة موسى عطلت بمحمد.
Bàbá ìmọ̀ ọmọ kan ló ké Kùránì. Ṣùgbọ́n ọ̀nà wí jèrè.
وما أنقلي مني تركت وإنما شريعة موسى عطلت بمحمد.
Ọmọ Aláàfin náà. Wọ́n ìnàmá. Ẹ̀yin ìyá dáadáa wò mí.
Bàbá.
Ẹni ẹ àwọn ọmọ ẹlẹ́kẹ̀ Kùránì rẹ́gẹ́dẹ́.
Bẹ́ẹ̀ni.
Káwọn rẹ̀ tí ó gbé Mọ́kà international ni. Lọ fún ìyá rẹ̀ bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì lọ ọdún tí bọ̀ tí àwọn ò lè ní mẹ́ẹ̀ẹ́dógún.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ ṣe àwọn ọmọ tí wọ́n ṣe kálífà, mùsùlùmí ní ògbówó kalẹ̀.
Ìwọ̀n kalẹ̀.
Òní lọ ra báńkà tẹ́ wọ́n yìn.
Yẹ́wọ́n yìí.
Kò sì yí ọmọ tí yìn ni. Bẹ́ẹ̀ bá yìn mọ́ṣáláṣí tó ti gbà táyà ní tí kírun já ọdún 10 lọ yìn dànù. Nínú ọjọ́ tó lù. Àwọn ní ń gbowó kalẹ̀.
Àwọn ni.
Ọmọ tó bá lè yọ ara rẹ̀ tó lè ṣe parade tó lè pàtẹ́tí ọmọ máa mú tó lè yọ òní òfin ní London.
Paris.
Ọmọ tó lè ṣe wà ní half naked pátá níta ìyókù náà bọ̀bọ̀bọ̀ wọ́n wá bá ọkọ̀ dúdú jẹjẹjẹ lọ́mọdé àná wọ́n máa tákà owó.
Africa.
Àwọn ọmọ tí wọn bẹ́ẹ̀ náà kí wọ́n bírù wọn. Mùnáfìkì ni.
Mùnáfíkí.
Tọ́lọ̀ bá dùn yín lánàá ẹ̀sẹ̀ máa náwó síbi tọ́lọ̀.
Ibi tọ́lọ́run.
Ẹ kọjú síbí ẹ wà ní sí kí mọ́sálásí mi ó wá rà látọ̀dún tí a ti kàn láti 1962 wọn ò tó kàdó ní olówó sì ń kírun bẹ́ẹ̀ wọ́n sì ń pààrọ̀ ní ọtí wọ́n ń kún ọ̀dà rẹ̀ ṣé pààrọ̀ mọ́sálásí. Wọ́n mọ̀ dá wọn tó fún Ìsìlámù ní pírọ́blẹ́mù. Bàbá bí bá ti pẹ́ náà lójú àánú mọ́mú mi ti ń kírun jí bàbá yìí ọ̀kadà ló gbé lọ ọ̀kadà ó kàn tàbí sílẹ̀ ní Ṣàngó ni kò wọ ọ̀run mọ́rùn yóò àlọ́ múra nílé padà omi ẹran ẹ wà rí mọ́ṣáláṣí mọ́tò wà á pọ̀ mọ́tò tí wọ́n tó jíìpù wẹ́wẹ́ tí lè mọ́tò tí ń kírun dà.
Padà. Ìmáàmù dà. Sábẹ́sì.
Ó lọ wí.
وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
Bàbá ìmáàmù bàbá ìmáàmù ẹ gbọ́ wọ́n yẹ sọ òun wọn annahum bidhalik muslihun.
Ẹ̀mọ́.
Wọ́n máa tó lò pé wọ́n táwọn ṣe é ní dáadáa làwọn. Mùsùlùmí náà sì àyẹ̀yẹ̀ wò mọ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Lágbájá náà fi tó yìí. Ẹlòmíì kan ti ń gbé láwà ní ọtí ẹnu rẹ bẹ́ẹ̀ tí ẹ bá gùn rẹ̀ yìí ọtí ó sì máa tún pa èyí náà.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ẹ tẹ̀lé mi o. Wọ́n àmà dá mi lóhùn mọ́. Èyí tí ń tú yọ dùn ọ́.
Lọ.
Ọmọ ìmáàmù. Èyí tí ń tú yọ dùn ọ́.
Lọ.
Ìwọ mùnáfìkì tó wà ń bí ọ̀rẹ́ rẹ wà níbi mùnáfìkì ni ọ́.
Mùnáfíkí ni ọ́.
Ó fún ọ nípò rí inú mẹ́rin tó rà. Ọ̀tún lẹ́yìn máa ń sọ nǹkan mi. Ńlẹ̀ yóò obìnrin tẹ̀ lájẹsí ọlọ́mọdé ẹ̀kún kéke.
Ti lè jòjò basket mouth. Ọmọ yẹn lọ́rẹ̀ lónìí, ó sì mọ̀ tó ṣe fún ọdún lónìí. Àwọn òbí ọ dáadáa.
Dáadáa.
Èèyàn sọ̀rọ̀ lọ́rọ̀. Ọ̀sọ̀ bẹ́ẹ̀ wà tọkọ rẹ̀ sì máa ń sùn. Ẹni tó sọ̀rọ̀ fún Èṣù ni. Kò rí bọ́ ṣe rí, inú rẹ̀ ò dùn, ó gba kámú ni. Mo tí ó jẹ ló wá wà, ó jẹ sàrí lójú ó pọ̀ sọ̀rẹ́ ẹ̀. Kò fẹ́ kí ọ, kádàrá ló takò.
Kádàrá ni.
Kí ni lẹ́yìn obìnrin ọkọ lónìí tẹ́ ẹ mọ̀? Àwọn ọ̀rẹ́ yìí wà nínú wọn. Ọ̀rẹ́ òsì tó mọ páàsì rẹ, kò sẹ́ni tí ò ní páàsì, kò sẹ́ni tí ò lánàá àfọlọ́.
Ọlọ́run nìkan.
Ó wá mọ àná rẹ, ṣé kò tà ó fọ́ta? Ó lọ wí jèrè.
في قلوبهم مرض.
Fàzádà.
فزادهم الله مرضا.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò. Ẹ̀yin obìnrin ẹni náà, ẹ̀ ń dara yín láàmú nífàkù yín pọ̀. Òun ló pètè, òun ló pèdè nísìnyí. Kálukú wa wọ́n ké Kùránì síbẹ̀ kọ́, ìwọ náà sì ń bẹ níbí síbẹ̀ kọ́, tòun kọ́ máa sọ nǹkan mí lálẹ́. Wọ́n sì gba tiẹ̀ páàkì lọ lé ọ̀ lágbẹ̀kẹ̀lé ju tó wá gún ọ níbí lọ. Tòun kọ́ máa sọ tí ò dáa. Ọmọdé alẹ́ nìkan nígbà tó ṣe tèmi fẹ́mi bàbá ló bá ní à ẹ̀rí tí wọ́n fọ́ mú ikùn ni ìjàpá ní máa gbé síkùn. Mo mọ̀ bọ́ sọ lójú agbóngbà pé wo kùn mi ẹni tó sì súnmọ́ mi ló sọ ọwọ́ rẹ ti jẹ tí ń wá akẹ́kọ̀ọ́ tó máa wí. Ó lọ wí.
في قلوبهم مرض.
Bàbá yìí nípa rẹ̀.
فزادهم الله مرضا.
Ó kù sẹ́ni 10.
فزادهم الله مرضا.
Ẹ̀rọ tí wọ́n jókòó torí Ọlọ́run.
ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Ọlọ́run àwọn mọ̀nàfìkì àbábá ọmọ yìí ti di dáadáa, ẹ bá ń gbọ́gà fún un. Àwọn mọ̀nàfìkì wọ̀nyí, àárẹ̀ máa gbénu ọkàn wọn ni. Wọ́n lè lọ yanjú ẹ̀. Bàbá dáadáa ní ẹ̀rọ tí wọ́n lọ bá lọ bá lọ.
ولهم
Grand commander nù.
عذاب أليم بما كانوا يكذبون.
Ó wà nínú Islam. Ẹ dákun, wọ́n má dùn wò mí. Àtẹ̀yìn obìnrin àtọkùnrin tó jòkó ń bí. Wọ́n ní bò náà sí mọ̀mọ́náfìkì. Ẹ̀gbọ́ wọ́n ní àṣánù náàsì ẹ̀gbọ́ àti sáàmà. Tí ẹ bá rí báyìí yóò yá yìí léèyàn. Bẹ́ẹ̀ bá ti dákẹ́ ní kàmú. N ti pariwo kan tí ń débi. Rìsáàtì làwọn ń ṣe àsọ̀rọ̀ fẹ́ẹ́nu. Ẹ gbọ́ pẹ̀lú àlàáfíà. Yóò máa yí ọmọ. Ṣé tá? Nǹkan bẹ́ sí ọ. Nǹkan bẹ́ sí ọ. Sọ́ni bá rẹ̀. Sọ́ni bá rìn. Òye làgbáwò. Ẹ̀ẹ́dọ̀ wà kó. Gbogbo nǹkan yóò jọ máa jọra wọn. Ó tún bá bá kò máa dákẹ́. Ẹ̀gbọ́n. Ó ní wọ́n àhàlà ọmọ lẹ́sàn. Ahọ́n wọn àdùn wọn bọ̀ sọ̀rọ̀. Ọ̀rẹ́ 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 ọjọ́ sí mi. Tàmọ́ ń Lukù. Ẹ bá ti fẹ́ràn kó máa sàlọ̀ jù sáfù yóò pa ọ́. Ọ̀rẹ́ tó bá ti ní àdèjẹ àdèjẹ ọ̀ wá sí kẹrí kó lọ́ọ̀ sí dà ọ̀tá rẹ̀ nù. Sójú lọ́dọ̀ fi lẹ́ ẹ̀ bàbá ọkọ rẹ lójú. Wà ní bọ́ọ̀sì ní mò ní débi wọn kọ́ wá bẹ̀kẹ́ parí ìjà. Ẹ̀bà ló lẹ̀ lónìí, irin ní ọ̀lẹ̀ lọ́la. Ọ̀kárí ẹ̀tàn lọ. Ẹ̀tàn lọ.
Ṣé wọ́n láwọn ẹlẹ́tẹ̀ ilẹ̀ fẹ́ràn olójà ayé wọn dojú mọ́ kọ̀rọ̀kọ̀rọ̀ wọn. Bàbá ọmọ mi mọ̀ wá mi, nínú tó lé fún mi ní kí n tàn yẹn. Ọ̀sẹ̀ tí ò dáa lọ́wọ́ alẹ́ nà sí.
Ayi, àìmọye ìgbà.
Gbà ṣe kán lẹ́yìn tí mo ṣe yóò dáa kí ló tẹ́ sọ̀rọ̀. Ẹ̀wọ́n lẹ̀ ń sọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ̀ gbè ẹ̀jọ́ ń tara yín ọmọ ọ̀rẹ́ rẹ̀ mú gbó ọdún kò tí ì mú ọ̀dẹ̀ ọ̀ọ́dẹ máa pé ilé lọ ń kọ ọjọ́ ọ̀tí lẹ́yìn mùnáfìkì ni ọ.
Ègbè. Tí lẹ́yìn.
Ó yẹ kó lè pe àtẹ́sẹ̀ pé kò lẹ́yìn tiẹ̀ sì wà nílùú òyìnbó.
Náfìkì ni. Lẹ́yìn.
Bẹ́ẹ̀ tí lọ́rọ̀ ẹnu wọn nu wọ́n àrùkọ́fù hàn báyà náà yóò máa ṣàlàyé nǹkan fún ọ múgẹ́múgẹ́
Gẹ́gẹ́.
inú rẹ̀ máa dùn kọ́ ọ̀rẹ́ èèyàn bá tó gbà tí ó parí ẹ̀ ó ní wọ́n àbá fún òun kùlù bà.
الله أكبر.
Àmọ́ ọkàn wọn bàjẹ́ sí ọ, ọkàn wọn burú sí ọ jù.
Bàjẹ́. Burú sí ọ.
Mùnáfìkì nù.
Náfìkì nìyẹn.
Ẹ̀ dá mi lóhùn.
نعم.
Ọ̀run bò láàṣẹ mà ìdá àsọ̀bà gẹ́rù hasana tasu'uhum tí dáadáa bá ṣẹlẹ̀ sí ọ tó mú un lọ bí ilẹ̀ tó rà lọ́wọ́ ojú ló sì dúdú wálé
Wá.
inú ló bàjẹ́ bàbá. Ọ̀rọ̀ ló wà sí kò ní yọ̀mọ́ ọmọ
Yíyọ̀bọ mọ́.
mùnáfìkì nìyẹn.
Náfìkì nìyẹn.
Kọjú sí mi sẹ́ ọmú yẹn lọ bí ilẹ̀ wọn làágùn ìwọ lọ ní débẹ̀ bíbi kí ọkàn ayé kan náà sì àwa la ilaha illallah wọ́n fi mí hàn mọ́ o nǹkan ó sì ọba
Ó sì ọ.
ẹ tẹ̀lé mi nílùú ìfà. Òun ti ń sẹ́yìn òun fún ìdábẹ́rẹ́ rẹ lónìí nù ẹ kàn sọ̀rọ̀ ẹ̀ dá mùnáfìkì mọ̀. Mùnáfìkì mi tó o bá ṣènáwó fún kọ́kọ́rọ́ tẹ gbélé oúnjẹ sí yóò wá sálọ yóò fẹ́ kọ́ tẹ́ èyí ń pọ̀ àbí lára mùnáfìkì mi nínú mọ̀lẹ́bí àwọn wọn kọ jí wá láàárọ̀ gbogbo oúnjẹ tá lójó oúnjẹ ni wọ́n jẹ wọ́n wàá kó lọ wọ́n wàá lọ tó dé sí mùnáfìkì nù ọ̀rẹ́ ṣe máa yára jẹ níbi ìnáwó ọ̀rẹ́ olóyè kó jẹ nǹkan yìí mùnáfìkì lọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ tó yára jẹun wọ́n jẹ ẹran tó bá kà sí egbò wọn ẹ àwọn náà ń jẹ eyín ru á ẹgbẹ́ eyín ru á látàárọ̀ ẹ̀yìn sí náà tó sọ yìí tó bá jẹ àmàlà lórí 15 yóò wá lọ́bẹ̀rẹ̀ odò. Ẹ yẹ yẹ ká tó máa dọ̀ ká tó dára dé.
إذا المرء أبدى فيك بعض محبة وبالغ في بذل الوداد وأكثر.
Wọ́n náà sábà tí mùsíbà tó yẹ fúnra hún nàbí ha.
الله.
Ṣùgbọ́n tí mùsíbà bá ṣẹlẹ̀ sí ọ, Ọlọ́run mẹ́jọ ṣẹlẹ̀ sí ọ.
Ṣẹlẹ̀ sí ọ.
آمين.
Ọkọ̀ bá ṣubú, àṣejù pọ̀, òní góòlù lẹ́sẹ̀, òní góòlù lọ́rùn, àǹdírú kan náà bọ̀.
Ọ̀pọ̀. Lọ́rùn.
Ó kọjú aago yìí tí ń bọ̀ jẹ bọ́ ọmọ tó bá rí sọ̀rọ̀ yóò máa pariwo, inú ló máa dùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ní kí ni a fi mọ̀ wọ́n o.
فإياك أن تغتر من بذل حبه.
Sẹ́gbọ́n tí ń ké. Dákun tí ó gbọ́ ìyá mi ọ̀ sóríire.
فإياك أن تغتر من بذل وده.
Ó sọ̀rọ̀ rẹ má jẹ́ ó tàn ọjà níbi ìfẹ́ tí ń bọ́ ọ lò.
Ẹ ti bọ́ lò.
Yóò du Ọlọ́run kan yìí. Ẹ mùnáfìkì tí a wà níbí wọ́n ní kí lè rè tẹ́ jẹ́ sùúrù akíbà.
Wà níbí.
Mùnáfìkì àtúbọ̀tán rẹ̀ yìí dà.
Dídá.
ولو الدمع بين الثريا إلى الثرى.
Gẹ́gẹ́ sọ̀rọ̀ àti kírun àgbáwẹ̀ nítorí owó òrùn ní ọ̀sán lónìí. Mùnáfìkì ìwọ lọ sọ fún ọkọ ọ̀rẹ́ rẹ ìgbà mo ti fẹ́ yàrá àdúgbò yìí rí kí n tiẹ̀ ọjà tí ọ ti rà á.
Náfìkì. Ní tiẹ̀. Ó ti rà á.
Ó wá sọ fún ọ kó ní ìdí ọkọ àṣẹ polówó ló wá tó tiẹ̀ ara wa ń kan ọ́. Bí bá tiẹ̀ jọ ṣèbàjẹ́ rí bọ́ọ̀sì báyìí tí ó sì tòrò mọ́.
Àbí?
Àlẹ́ ìjọ ṣèbàjẹ́ rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin obìnrin tẹ̀sí fẹ́ pẹ́lẹ́ ọkọ ẹni kiri ẹ̀ dá mi lóhùn.
Ẹ má fi àná yín pamọ́ rí, wọ́n sọ fún un. Ètò òkú lóru tó o fẹ́ fẹ́ mi, ọ̀rọ̀ ọmọ mẹ́rin nìyí. Ọkẹ́ wo mi tí mo sára dáadáa báyìí ni o, àgbáńdé bọ̀ o. Kódà má bínú o, by mistake mo ti fẹ́ yẹn lágbólé yín rí o, àwọn mo ti túbá. Tí a bá lọ bá yóò ní mo ti gbọ́ rí. Tí o bá ní ọfẹ́ yóò máa lọ. Ẹ tí ó fẹ́ pẹ̀lú bọ̀tì rẹ ń bọ̀. Wọ́n náà ṣe paramọ́ oníkọ̀mọ̀ rẹ máa pè ọ́ láti mùnáfìkì ni ọ́. Èmi mọ bí kì í sàrùn ọkùnrin tó bá tó sí ẹ adélébọ̀ ọkùnrin lòun náà adélébọ̀ lòun náà gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Bó bá tiẹ̀ lọ́ọ̀ bí wọ́n rí bó ṣe wọ̀ ọ́ yìí kò mọ̀ pé ó ti lò ọ́ rí. Pákéjì náà gbogbo ẹ. Ẹ jẹ́ kẹ́ ọ̀kan yòókù ẹ mà dá mi ló mọ̀ wọn dáhùn.
فما حبه
Lọ́kẹ́ ọmọ mi ká máa lọ. Kùlùbùhùn ánìlẹ̀kà ìrẹ́ ti láàhíyà. Àwọn mùnáfìkì gbogbo tó bá jẹ́ oríire wọ́n wà fi sẹ̀fẹ̀ ni wọ́n ní kà sí. Wọ́n lọ sí lè wò ó kí ọtọ́ kò ní kàn sí ló mọ̀ sí bí wèrè. Bàbá ìmọ̀ bẹ́ẹ̀ ṣe yọ ní ìsìn tí mo máa ń dùn mùnáfìkì láàárín
Láàrin yìí.
kò ní kó má sọ tí ò dáa. Ẹ̀ sì kún lówó òde yóò pè.
Ńbẹ̀.
Yóò wá ní ń sọ̀sẹ̀ ń bọ̀ nù ara tá a máa wí nù sọmọ bí ẹ lọ. Olóṣèlú wa kì í akérèmọ́lá àyàkùn ahlan wa sahlan. Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ló máa ní kò ní yẹ ọkùnrin ṣé tó sọ lẹ́ẹ̀kan náà.
فما حبه للذات فيك وإنما لأمر إذا ما زال عنك تغيرا.
Ẹ sì dá mi náà mọ́. Ẹ kọjú sí mi sẹ́ẹ̀.
نعم.
Wọ́n tún lẹ́lẹ́kejì.
Lẹ́ẹ̀kejì.
Ẹ tẹ̀lé mi wọ́n. Tẹ́ẹ̀fì máa mọ̀nàfíkì ẹni kìíní. Ẹ dá mi lọ́wọ́. Ẹ fẹ́ mà ìlú wo mo wà yín rẹ? Ṣé ẹ máa gbolé mi? Ilé rẹ̀ mẹ́mù.
لأمر إذا ما زال عنك تغيرا لأمر إذا ما
Ayatul munafik tala.
نعم.
Nfẹ́ ká lẹ́nu. Ìlà àdáfà kàlámà. Ẹ dákun. Mùnàfíkì ó tún wá máa kúrọ́ mọ́ ọ. Wọn mọ̀ dá mi ló mọ̀. Yóò ṣe kí ni?
Yóò máa parọ́.
Ẹ mùnàfíkì tẹ wà níbí. Ọlọ́run ti ṣépèlé mùnàfíkì. Fi dárkìlì asfali minan nari. Ọlọ́run mùnàfíkì jìgúnjìgún lẹ́nu wọ́n wọ́n dàlù kìámà.
Ó wọ̀ lálẹ́
Àwọn Ọlọ́run fi tẹ́lẹ̀ ẹ̀ àyókò máa sùn ní ẹ lórí.
Allah.
Àmì o, ọlọ́mọdé àwọn náà o.
Àmín.
Wọ́n sì já sí táàbì wọn náà. Bọ́bìnrin ṣe ń ṣe tó dáa tó yìí náà, mùnàfíkì ò yóò sọ tí ò dáa náà ni.
Tí ọ̀dà náà ni.
Ó sì ní jẹ tẹ̀ ń kọjá àwẹ̀ fún. Ó wọ́n ló ń kọ́lé owó. Àtàkùnkọ́ ìrì ní òwò.
Yóò wò.
Apá kan ìyá balẹ̀ kò kọ́ yìí wọ́n ti kú nù. Sókí wọ́n bí Musa tíra kẹ́ni Dáúdà ní tàbí àwọn gbọ́dọ̀ máa jà mọ́. Tíra máa sọ tó pọ̀ tó ọmọ lọ́mọ fi tẹ́lómi náà máa lẹ̀ fún tó mọ̀ ìwọ́kàn ní kẹ́kọ̀ọ́ ọmọ jù láyé.
Àbí?
Mo ti tú ìtọ̀rọ̀ kúnlẹ̀ kẹ́tọ́ lórí mo ṣe tọ́lọ̀ fífò ìgbọ́dọ̀ lò ṣùgbọ́n náà dápọ̀ yẹn lé mi. A kúnlẹ̀ tó ti pa àpè lọ́lọ́ àníyàn lọ́lọ́ wọn lò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Akúnlẹ̀ pé ẹni àpọ́nlé ni ni.
Ní àpọ́nlé ni.
Ntọ́lọ̀ lè fún wa ní pẹ̀nẹ́tì pé ẹsẹ̀ lè pè lọ́lọ́ àpè yẹn lọ́lọ́.
Àpèyàn lọ́lọ́run.
Ṣé ẹ̀tọ́ àníyàn wa wò ni? Tọ́kàn dájọ́ ọ̀nà sọ́ọ̀tì kú ọtí mọ́ tọ́lọ̀ ń sọ ni. Ọlọ́run sọ fẹ́ mọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní mo fẹ́ mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ mọ́.
Ọlọ́run tan fìtílà kan síwájú ta rẹ̀.
Iwájú ta rẹ̀.
Ó wá tan fìtílà ẹyọ kan. Ó lọ ní gbogbo yẹn máa wá tan náà. Àyẹ̀ wá tan náà láti aago 7 alẹ́. Àwọn tan náà tó fi di àsùbá.
Ṣùgbọ́n
Ọlọ́run tí náà tiẹ̀ kú.
Sókú.
Ó ní òkú.
Òkú.
Ó ní ti ń dá àlùbáríkà mi.
Àlùbáríkà nìyẹn.
Tọba yín lárí tọba ń bọ́ ìyàwó mílíọ̀n kò ní kí tiẹ̀ ó tán.
Kò ní tán.
Ọkàn gbọ́ ni. Hàn kí wọ́n á padà wá láàárọ̀ ọjọ́ kejì. Wọ́n ní náà wọ́n kú lọ́nà. Wọ́n rí gbédélé. Wọ́n tún lọ́dọ́ lọ. Wọ́n sọ lórí ẹ̀dẹ́. Wọ́n sọ lórí ẹ̀dẹ́. Iná àwọn kan kú Ọlọ́run dákẹ́ kí n tiẹ̀ pẹ̀lú tiẹ̀. Ọlọ́run náà tó wá fọn náà lè rẹ tí ò fẹ́ràn rẹ dé lọ́nà. Àwọn mùnáfìkì ní orí wọn gbédélé o.
Mùnáfíkì.
Bẹ́ẹ̀ ni ọ̀la tẹ̀ bá dá mùnáfìkì kò ní kalẹ̀. Àníyàn tàrí ẹ̀lú rẹ̀.
Parí ẹ̀ lulẹ̀.
Ìdáná kú.
Yóò kú.
Ẹ mùnáfìkì tẹ̀ wà níbí tẹ̀ ti túlé nílé sẹ́gbáyé yóò dá mọ́.
Kò dá mọ́.
Bàbá àbí kò rí bẹ́ẹ̀. Ẹni lè dáhùn. Tó bá tó láti bí táyì dọ́jọ́ ọba yín tẹ́ bá yọ mùnáfìkì bóyá mẹ́tàlá kù lórí ìlà. Ẹ mùnáfìkì.
Kì í.
Ẹlòmíì tó lẹ́yìn lè mọ́mù tẹ́ bá ṣe kábàrà ìpè ní sẹ́ńtiẹ̀ kò ní sọ tẹ́ sọ. Ẹ ọ̀rẹ́ nù fa ọ̀rẹ́ tẹ́jọ́ lọ gba àwọn màlúù kó wọn àbí tí àwọn ẹ wá o ẹ má jẹ́ ń bọ̀ o àti ìsanwó rẹ̀. Bóun náà sọ pé màlúù àwìn là ń jẹ tí ìbá sọ lórí ibú tó mú lẹ́yìn
Allah.
tí wọ́n á sọ mí lónìí nù. Bẹ́ẹ̀ bá ń rọ́jú lọ wá sí kẹ́sì máa rọ́jú bọ̀ wá sí. Bẹ́ẹ̀ bá ń rọ́jú bọ̀ wá sí kẹ́sì máa rọ́jú lọ wá sí.
Tàbá rọ́jú lọ wá sí kásì máa rọ́jú gbọ́ wá sí. Tàbá rọ́jú gbọ́ wá sí kásì máa rọ́jú lọ wá sí.
Àwọn tí ń tẹ̀díje wọn wá ẹbí gbà tí mo wọlé fẹ́ dákẹ́ wọn ní ẹ má dákẹ́ tó kéré bí tó tẹ̀ lọ́rùn. Wọ́n sì ń ké yòókù lọ bàbá. Wọ́n họ̀nà mi ni. Èmi náà ti ọ̀nà Kùránì gbàdá tí mo wọlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní sẹ́kì wọn lọ dáadáa kò ní mọ̀ dáadáa ẹjọ́ máa ké mi gán fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni, à ń gbádùn ẹ̀.
Ntọ́ sọ mí déyàn láyé ojú Kùránì lọ.
Ọ̀dà Kùránì là ń jẹ.
Irú ìta fẹ́ ni o. Ramadan program tó dáa ní. Ìtẹ́ yọ̀ǹda mi ní. Bàbá rọ́jú lọ wá sí.
Kásì máa rọ́jú gbọ́ wá sí. Tàbá rọ́jú gbọ́ wá sí kásì máa rọ́jú lọ wá sí.
Rọ́jú gbọ́ wá sí. Bàbá ìmọ̀ níbi tẹ́mi ó ṣàdúrà ní.
Insha Allah.
Torí abala àdíje yìí náà ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí a ti há kéwú bẹ́ẹ̀ ni wọ́n kà kó dáa.
Dá.
Wọ́n gbọ́dọ̀ kéwú wọn dójú àmì kó lè máa jẹ́ ìwúrí fún ọmọ mi. Lẹ́ẹ̀mí ọlọ́jà gbọ́kọ̀kalẹ̀ ń bì.
Àmín.
Yàtọ̀ sẹ́bùn, yàtọ̀ sí ẹ̀bùn tẹ́ kó kalẹ̀, mo fẹ́ kẹ́ fi ẹ̀bùn kan kún. Ọmọ wọ̀nyí kápẹ́ náà ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ tí wọ́n ti jáde school, wọ́n ní the scholarship. Tí wọ́n ti jáde lé kéwú, ẹ̀bùn tí ò lè parẹ́ nù. Owó tá a bá fún àlògbó ni, mo tí a bá kọ́ ni wọ́n lò lọ́jà kìá wọn.
Bẹ́ẹ̀ni. Kọ́.
Ẹ sì ṣe nǹkan fáwọn àáfàá wọn, wọ́n á máa tọ́jú alálùkùránì ní táwọn báwọn bó wọn ṣe kọ́ yẹn. Ah, alájà wa mọ̀ èyí jẹ́ pé kalẹ̀ ìdá.
Ọ̀dà púpọ̀.
Challenge ní fún olówó ẹsẹ̀ yín ré àwọn olówó ọ̀gá ló wọ̀nyí. Challenge ní fún ẹ. Àánú àmọ́ wọ́n ọmọ tó bá lè wọ ìdajì àsán síkẹ́ẹ̀tì rẹ̀ bá rògbò wọ́n lọ sí ipò kíní nínú orí ibú wọn fún lọ́kọ̀ ètò lè yọ ìdajì àyálẹ̀ ipò kejì nínú òfò ẹ̀jẹ̀ ayé ẹ̀jẹ̀ wọn dáwó fún pé òun ló yẹ kó sì ipò kíní tó ló lábẹ́ rẹ̀ hàn. Ẹ wá wọn ọmọ gidi mo fẹ́ kẹ́sẹ̀ kóríyá fún ọ lónìí tá ara àjọ tẹ́ dànù. Ọmọ mi bẹ tó lọ́pọlọ tí òróbì tọ́ ń ní òfin ní yà ìyàkúyà tó ní wọn bá péjú tí yà bá jẹ́ jù ó lè ní ó dà kásìkò olóbìnrin yóò di aṣẹ́wó ni ẹ̀kọ́ ni òní tí wọ́n máa ṣe bí wèrè
Tọ́ni.
kó olówó sì díje bí lónìí o pé èmi mú ọ báyìí mo fẹ́ ṣe báyìí lé lórí.
Sí báyìí.
Ọmọ kan wá kí mi tó ní mi ò mọ́ mọ́. Èyí sọ báyìí kì lẹ́nu mi ò mọ́ mọ́. Wọ́n ní ẹ̀ mọ̀ mí. Ó ní tí mo kí ó dàgbà tẹ fún mi ní scholarship Cairo. Ó ní mo ti dé o. Èmi ti gbàgbé. Mo ti gbàgbé bàbá. Mo sì máa rántí irú èyí. A ti sèyí fọ́lọ̀ nù. Ó ní mo ti dé. Ó ní mo ní wàá yọjú sí pé mo ti dé náà ni. Ó náà mẹ́ sí ma ara ọmọ tẹ́ bí. Ṣé ẹ dákun sí òtó?
Ó tó.
Níjọ́ náà, wọ́n tẹ̀lé fi ń ṣe scholarship ẹ̀ jẹ́ sọ kò yẹ kí n sọ ń ta torí ọ̀rọ̀ tó lé ní. Ọdún tí ẹ fún mi ní scholarship kí wọ́n lọ Cairo. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo rí yà 50,000 ní ojú ń lọ. Mo wá ní wọ́n lọ bọ́ báyìí kẹ́ mi. Ah, èyí tó ṣe mí ò ní ṣe ẹlòmíì lójú mi o. Tí bá fẹ́ràn yàn 50 lọ nílé wa nísìn, kódà kò dà mí lóògùn. Wọ́n tún ní béèrè pé ẹ̀ràn mi lọ́wọ́, olówó rẹ lọ́wọ́ ni. Bàbá, ẹ̀wọ̀n tó ṣe mí yẹn kò yẹ kó ṣe ẹlòmíì. Ẹ̀yin olówó gbọdọ̀ rántí tó ṣe yín rẹ méjì oṣù ọmọ tálíkà o. Tẹ́ àwọn ẹ̀kọ́ ya wèrè ládùúgbò. Wọ́n lẹ ìgbẹ́mọ̀ yín lójú agbo. Ẹ̀ bá kí ọkọ̀ wọ́n fi èso hàn kẹ́ tó jáde. Wọ́n jò táyà mọ́tò yín. Lọ́mọ tá ara ń kan ẹ̀yin wá ẹ̀yin láfíìsì owó bíi wèrè. Yóò ṣe mọ lónìí ẹ̀ jẹ́ wàdúrà.
Wọ́n wà dúrà wa.